Àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o, àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o. Lawrence ọlọ́jọ́ ìbí òní o, é gbọ́dọ̀ kú o. Àtùpà láìṣe é gbọ́dọ̀ kú o. Ó tún ti yá, iṣẹ́ ajé ń gbé mi rèlú Èkìtì, ààrẹ ẹ̀jẹ̀ àjọlọ Òsì Èkìtì ni mo fẹ́ wá pé ewì sí, ẹ máa bọ̀ ní gbàgede. Happy birthday to you o, Lawrence Olúwafẹ́mi ọmọ Ògúnṣùyì, ọkùnrin kàkà kókó bí ẹni wólùbọ́ akọni tó tọkọ ṣe agùndọ́gba mákùn síbì kan, olówó orí ọkọ mo ṣe bọ́lá tán. Èyí yẹ ẹ́ ná tẹlẹ́gàn la ò lè wí, ó yá mújú ọpẹ́ jókòó máa dá gọ̀jọ̀gọ̀jọ̀ ojúmọ́ rẹ̀ lómi òjòjò níṣòògùn nílé àárọ̀ kókókó làárọ̀ ká lè. Ẹ jẹ́ ń dúró wá kí n tún bẹ́rí fọlọ́gùn Olúfúnmi Flourish, mo lórúkún ẹjọ́ Olúfẹ́mi Ògúnṣùyì, mo gbé bàbá àwọn bàbá tiẹ̀ okú ọmọ ṣe. Lawrence ọmọ sánsán bí owó, ẹni tí gbogbo obìnrin kò lọ́nà tó sunkún relé tí wọ́n pé bẹ́ẹ̀ yóò jọ́pọ̀ ẹni a sì jáde ìyẹn ní pẹ̀lú òtún lọ́dún èyí jẹ́ náà wàá ṣe tẹ̀mí ìtayà tọmọ lágbára bàbá òkè. Bàbá ìná, bàbá ìfẹ́ olúwa, jẹ́ sáré yálé àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Òsì Èkìtì níṣẹ́lé àwọn bàbá tiẹ̀ ńlẹ́ o, ọmọ olókè ẹni kéétì mọ́tò láyà. Ọmọ wa ni ẹ́, ọmọ ẹkùn, ọmọ ẹkùn mọ́dídẹ́ o, ọmọ òsì àtìṣẹ́, ọmọ ẹlẹ́gbẹ̀rún wo, ọmọ mẹ́rúkọ̀ òde bọ́ nísàlẹ̀ àgbẹ̀, ọmọ múdàsílẹ̀ múgò ẹnu pani ni wọ́n koríki ìra àwọn bàbá tó bí ẹ lọ́mọ. Àkúkú bẹ́ni lórí, àkúkú bẹ́ni lórí mọ̀yájogún ẹnu lọ, ọmọ olóṣì mẹ́fùn, ọmọ àfínjú lé. Ìwọ lọmọ olúmọlẹ̀ méjì wẹ́rẹ́wẹ́rẹ́, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn, ìkan yí lulẹ̀ òkú kan. Òkè làágùn bọ́ba rèlú ayé pé ǹbá tètè jí ǹbá bọ́ba rèlú àgọ́ ló sì.